Ẹ ǹlẹ́ o, àwọn àgbà bọ̀, wọ́n ní ẹni bá jẹ̀fọ́ ọ̀fẹ́ yóò padà sanwó iyọ̀ rẹ̀. Nítumọ̀ wípé ayé lè dàbí ohun ọ̀fẹ́ fún ẹ̀dá ní ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n gbogbo iṣẹ́ ọwọ́ ẹ̀dá ló ní iye owó tí ẹ̀dá ó padà san tó bá di ní ìparí. Welcome to the table. Mo kí gbogbo wa níbikíbi yòówù tẹ́ ẹ ti ń gbọ́ mi. Mo wá ṣe ní ìwúre fún wa wípé ojú tẹ́ ẹ fi ń wò mí pẹ̀lú etí tẹ́ ẹ fi ń gbọ́ mi, Elédùmarè kò ní fọwọ́ bàjẹ́ kankan nu méjèèjì. Ṣe rí, ní ìgbà míì, ọ̀pọ̀ nǹkan ló máa ń yọ sí ẹ̀dá bí ọ̀fẹ́ nígbà tí wọ́n bá kọ́kọ́ dé bá ẹ̀dá. Fún àpẹẹrẹ, ìgbádùn lè dé bá ẹ̀dá bí ọ̀fẹ́. Ìwà olè, ìwà ọ̀lẹ ó lè dé bá ẹ̀dá bí ọ̀fẹ́. Ìbínú lè dé bá ẹ̀dá bí ọ̀fẹ́. Ìbáṣepọ̀ pẹ̀lú àwọn ọ̀rẹ́ búburú ó lè dé bí ohun ọ̀fẹ́. Ká máa kóbìnrin kákàkiri ó lè dé bí ohun ọ̀fẹ́. Bẹ́ẹ̀ sì ni ká máa kọ́kùnrin kákàkiri, òun náà lè dé bí ohun ọ̀fẹ́. Sùúrù òun náà máa dé bí ohun ọ̀fẹ́. But as time goes on, ẹ wàá rí wípé every choice carries its own price tag. Nítumọ̀ wípé gbogbo ìpinnu tí a bá ṣe ló ní iye owó tí a ó padà san tó bá di ní ìparí. Fún àpẹẹrẹ, akẹ́kọ̀ọ́ kan lè pinnu láti má kàwé látàrí wípé ó rí eré ṣíṣe, ó rí bí ohun tó dùn mọ́. Ṣé ẹ wá rí, lákòókò náà kò ní rí bí ohun tó níye kankan rárá. Ṣùgbọ́n ní ọjọ́ tí àbájáde ìdánwò náà bá jáde ni yóò tó wá mọ iye owó tí òun ó padà san. Òṣìṣẹ́ kan lè pinnu láti má ṣiṣẹ́ rẹ̀ dáradára lónìí. Ó lè rò pé kò sí ìṣòro, ṣùgbọ́n ní ọjọ́ iwájú ó lè mú kó pàdánù ìgbéga tàbí àǹfààní tó bá máa yọ lẹ́nu iṣẹ́ ọ̀hún. Ṣé ẹ rí, ayé lè dàbí ọjà kí a gbé ẹrù nínú rẹ̀ lónìí láì sanwó, ṣùgbọ́n o, ọjọ́ kan ọjọ́ kan, ọjọ́ kan yóò dé tí yóò wá padà béèrè owó ọjà tá a gbé lọ́wọ́ wa. Ẹ jẹ́ kí n sọ ìtàn kékeré kan fún wa. Ọmọkùnrin kan ló wà tí à ń porúkọ rẹ̀ ní Túndé. Túndé fẹ́ràn ká máa ná owó yàfùnyàfùn. Bàbá rẹ̀ á tún máa pè sí àkíyèsí wípé o ò ṣe dákun wá àpò ìṣúná kan kó o máa fi owó díẹ̀díẹ̀ sínú rẹ̀. Túndé a máa sọ wípé ayé tóun wá yìí, ẹ̀ẹ̀kan náà là ń wáyé, ẹ jẹ́ kóun jayé orí òun. Àwọn ọ̀rẹ́ Túndé wọ́n á tún máa yìn ín látàrí wípé ọmọ bùjẹ́bùdànù ni Túndé. Lẹ́yìn ọdún mélòó kan, àǹfààní ìṣòwò dé. Àwọn ọ̀rẹ́ Túndé tí wọ́n ti fi owó wọn sí ìpamọ́, wọ́n bẹ̀rẹ̀ sí ń dókòwò, wọ́n bẹ̀rẹ̀ sí ń tẹ̀síwájú nínú iṣẹ́ wọn. Wọ́n rí tọ́rọ́ kọ́bọ̀, wọ́n rọ́wọ́ mú lọ sẹ́nu. Ṣùgbọ́n Túndé kò ní owó kankan lọ́wọ́ mọ́. Nígbà náà ló tó mọ̀ wípé ìgbádùn tó dàbí ohun ọ̀fẹ́ ní àtẹ̀yìnwá ti wá ní iye tí òun ó padà san báyìí. Òun làwọn àgbà fi máa ń sọ wípé ẹni bá jẹ̀fọ́ ọ̀fẹ́ yóò padà sanwó iyọ̀ rẹ̀. Nítumọ̀ wípé kò sóhun ọ̀fẹ́ kan tàbí ohun tó ń jẹ́ ọ̀fẹ́ kan pátápátá nílé ayé yìí, torí bí a kò bá sanwó rẹ̀ lónìí, yóò padà níye tí ó jẹ́ lọ́la. Òwe tó tún fara pẹ́ ọ̀rọ̀ yìí, òun náà ni ohun tí a bá gbìn náà la ó ká. Bí a bá gbin ìwà rere, Ó ti di dandan ká ká rere, bá a bá sì gbin búburú, ó ti di dandan ká ká búburú. Ohun tí wọ́n ń gbìyànjú àti ṣàlàyé fún wa ni wípé ẹ jẹ́ kí a máa bira wa ní gbogbo ìgbà pé iye èwo ni èmi ò san fún ìpinnu tí mò ń hù yìí tó bá di lọ́la, tàbí kí ni yóò jẹ́ èrè mi látàrí ìwà tí mò ń hù síra mi tàbí sọ́mọ làkejì tó bá dọjọ́ iwájú? Nítorí wípé ayé lè dàbí ohun ọ̀fẹ́ ní ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n o, gbogbo ìwà yòówù kẹ́dàá lè wù ni yóò padà ní iye tí ẹ̀dá ó san tó bá di ní ìparí. Ìrírí ayé ń sọ fún wa wípé ká má ṣe dunnú òní nìkan, kí á wo àbájáde ọ̀la náà pẹ̀lú, nítorí wípé gbogbo iṣẹ́ ènìyàn nílé ayé ló ní èrè tàbí ìtanràn tẹ́dàá ó padà san. Ẹ wá bá mi sọ fún gbogbo òmùwẹ̀ pátápátá wípé kí wọ́n ṣọ́ra fún alúwẹ̀ẹ́, nítorí tí òmùwẹ̀ bá ń wẹ̀ síwájú, alúwẹ̀ẹ́ a máa farú wọn sẹ́yìn. Bí ará ilé ẹni bá wá ń jẹ kòkòrò tí ò dáa, tá a bá rí, ẹ jẹ́ á sọ fún un, nítorí wípé ó lè padà wá kan ẹni tí ó padà wá kan ẹni tó bá di lọ́la. Òwe lọ̀rọ̀ mi o fún ẹni bá létí wípé kó gbọ́, nítorí wípé àbọ̀ ọ̀rọ̀ báyìí là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀kọ́ yóò padà wá dòdìndì. Olóòtú Adékúnlé ló ń sọ fún wa wípé ẹ jẹ́ á wo òní wa nítorí ọ̀la náà ni o, torí òní ni ó padà bí ọ̀la. Ire o.